Hallelujah. Ó dàbí pé kí n tó sọ̀rọ̀, ó ní orin kan tí máa kọ́kọ́ kọ, bóyá ẹ ràn mí lọ́wọ́. Ó ní, mò ń gbọ́ ìpè ọ̀dàgùntàn. Hallelujah. Gbọ́ àdúrà mi. Bá mi ṣe. Hallelujah. Ah, ó dàbí pé èmi ni inú mi dùn jù lénìí. Ọdún ìgbà tí èmi náà ń bọ̀ náà, mo mọ ibi tí mò ń bọ̀. Nítorí mo mọ̀ pé ìjọ Sẹ̀lẹ́ ni mò ń bọ̀. Sẹ̀lẹ́ kìdẹ̀ kì í ṣe ibi téèyàn ń wá tó ń lọ lásán. Ibi téèyàn ti ń wá tó ń rí ògo gbà ni. Lágbára Ọlọ́run, gbogbo ògo tí gbogbo wa rí gbà lénìí, à mú délé. Wọ́n ní ìbùkún tí mo rí gbà. Mi lè dúpẹ́ tán sà. Ẹ ṣé fún, because it's a big honour láti jẹ́ pé mo kàn wá, láì jẹ́ pé bóyá pé mo ti sọ tipẹ́tipẹ́ pé mò ń bọ̀, tẹ́ dẹ̀ fi oyè ńlá yìí, tẹ́ fi ta mí lọ́rẹ. Má torí adùn ọ̀run o, fìyà jẹ mí o láàyè. Má torí adùn ayé gba paradíṣe lọ́wọ́ mi. So paradíṣe náà tí gbogbo wa ń lépa, Ọlọ́run á mú wa débẹ̀ láyọ̀. Nípa ti ẹgbẹ́, ẹgbẹ́ tí àwa wà, ẹgbẹ́ tuntun ni. Kí n tó sọ̀rọ̀ orúkọ ẹgbẹ́ yẹn, màá fi nǹkan kan tó ẹ̀yin bàbá létí tí mo mọ̀ pé á lè yé. Torí ìgbà tán dẹ́gbẹ́ yìí lẹ̀, àwa ò sí ń bẹ̀. Ẹgbẹ́ Abundant Nigeria Renewal Party, ANRP, ibẹ̀ ni a wà. Ẹgbẹ́ táwọn kan ń pè ní ẹgbẹ́ oníkọ̀m̀pútà. Tí ẹ bá wo lógo wa, ẹ rí i pé kọ̀m̀pútà ni wọ́n yà síbẹ̀. Wọ́n wá ya nǹkan ọ̀gbìn kan sáàárín ẹ̀. Ìgbà tó Ọlọ́run dẹ̀ máa ṣe, tèmi jáde, iṣẹ́ kọ̀m̀pútà lèmi ń ṣe. Ìgbà tá a dẹ̀ máa mú dẹ́bùtì náà, Ọlọ́run bá wa ṣe, àgbẹ̀ ní dẹ́bùtì tí a mú. Ìyẹn ló fi dá wa lójú pé gbogbo nǹkan tá à ń ṣe, nǹkan tí Ọlọ́run ti là sílẹ̀ fún wa ni. A sì ń padà bọ̀. And gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe sọ, ẹ̀yin náà lẹ máa bá wa gbé ìgbésẹ̀ yẹn, nítorí ibi tí òye ti wá dé, ó lè má dé gbogbo ibi tẹ̀yin ń sọ yẹn. So, lágbára Ọlọ́run, Ọlọ́run á fún gbogbo wa ṣe sá. Gẹ́gẹ́ bí patron ẹgbẹ́ akọrin, tí àwọn kí wọ́n dẹ̀ sọ lẹ́ẹ̀kan, kémi náà like orin gan. Ó lórin kan tí ẹ kàn máa bá mi kọ kó tó di kémi náà lọ, because ẹni tó máa lead, á lead by example náà ni. So ẹ̀yin akọrin, ẹ dìde. Mi ò mọ̀ bóyá ẹ mọ̀, ó dàbí pé orin àdúpẹ́ Ọlọ́run ni. Ẹni tí Ọlọ́run bá ṣe lóore nìkan ni kó bá wa kọ́. Wọ́n ní ẹni Ọlọ́run ṣe lóore kó nàwọ́ sókè.
Ẹ má jẹ́ ká kánjú, ẹ má jẹ́ ká kọ́. Mo sì ní bí ìṣẹ́jú 5, a máa kọ́ lẹ́ẹ̀kan. Ṣé mọ̀ pé èyí tó ṣe mí yàtọ̀ sí tìrẹ o, èyí tó ṣe rẹ yàtọ̀, ó yàtọ̀ sí tèmi o. Ṣe rí ìjọba tó ń bọ̀ ní 2019, a san wá sówó gbogbo wa, àríbá ti ṣe o. Ẹni Ọlọ́run ṣe lóore kí ẹ̀bú sáyọ̀. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló